Kájọ kan làwa ń sọ, iṣẹ́ kájọ kan làwa ń ṣe. Ọlọ́run kó kẹ́ bàbá àlámàlì lórí. Ìrìn kájọ kan làwa ń rìn, ìṣe kájọ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájọ kan làwa ń sọ. Ẹ̀yin kan lẹ̀ ń yá wà sọ́tọ̀ọ̀tọ̀, kájọ kan làwa ń sọ. Ọlọ́run mọ́ṣá ìwọlá àsìkò yìí, wọlá dédé àsìkò yìí, bàbá Maulana Allama Al-Ilori, Fadilatul Walid Shama'atu Sheikh Adam Abdullahi Al-Ilori, Ọlọ́run kó bá ní kẹ́wọn àti gbogbo àwọn bàbá tí wọ́n jẹ́ wọn níhò. Nínú àwọn bàbá tó jẹ́ wọn níhò náà ni àwọn bàbá títí wa náà wà, Maulana Fadilatul Walid Sheikh Ahmad Mahalli Adédìméjì. Wọ́n jẹ́ wọn ho, wọ́n tó mú ọmọ kéwú wọn tí í ṣe bàbá tèmi, torí bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ̀rọ̀ yìí, bona fide member rọ́bítọ̀ ni mí láti kékeré. Ni àwọn Aláàjì títí wa, kódà tẹ dórí last born wa ní ẹ, kódà ní ẹ bá ń ṣèpàdé ìṣtìmáwò ní òṣùbóyìn tí wọ́n máa ń ṣe, wọ́n padà tó sọ ọ́ di àwa ń à ń ṣàjọyọ̀ láàrin ara wọn tí wọ́n máa gbé káàkiri lé gbogbo àwọn afá kọ̀ọ̀kan. So àwọn Aláàjì wa, wọ́n máa fi ó kọ gbogbo wa, wọ́n fi wá sí èyí tó ìjọ tó bá kan Aláàjì wa lórí oúnjẹ wa yìí bí ipa ń sọdún ni. So mo lẹ́tọ̀ọ́ kí n sọ̀rọ̀ lórí rọ́bítọ̀ nítorí wípé ọmọ rọ́bítọ̀ ni mí. Bàbá mi jẹ́ kan nínú àwọn tí ó tẹ̀lé àfáà rẹ̀, bàbá àgbà Sheikh Ahmad Mahali Adédìméjì, láti jẹ́ bàbá Sheikh Adam Abdullahi lórí, láti jẹ́ ẹni ho tí gbogbo wọn sì ṣiṣẹ́ pẹ̀lú wọn, tí wọ́n sì fi gbéra bítà débi tó wà táwọn bàbá fi gbà. Àwọn bàbá wa lónìí, bàbá wa President General, bàbá wa àgbà Fadilatul Walid Asheikh Al-Imam Muhammad Jamiu Kewulere, tí wọ́n jẹ́ the President General of Rabitatul A'imma wal Ulama, tí Ọlọ́run wá ló bàbá Maulana Mudirul Markaz, tó jẹ́ pé òun náà ní ń bí gbogbo yín nínú. Kò sí nǹkan kan tí ń bí yín nú lórí wípé èèyàn dúró láàyè bàbá rẹ̀, tí bàbá yìí dúró láàyè rẹ̀, tí sì ń ṣiṣẹ́ tí bàbá rẹ̀ ń ṣe ń gba ayé rẹ̀. So bí àwọn bàbá ń ṣe fílẹ̀ iná lẹ́fẹ́ jí ọ wà kíra bí tọ́ ọmọ ní túmọ̀ mọ́. Àkọ́kọ́ náà, kọ́dítà na báànà nánú lẹ́dínà sharakina fi zalika al-mu'tamar al-alami annakum tarujuna afwajan li ajli intiqad zalika al-mu'tamar alladhi anjahu Allahu wa anja'ahu lahu iqamatahu ala aidi abahina al-ajilla fi rabitati al-a'imma. Àti mọ̀ pé jáde ẹ̀ mọ̀ condemn àti ìkúrò ń bẹ̀ náà tàti rí post wípé al-hadha mu'tamarun markasiyyun aw mu'tamarun hasun bi a'dahi rabitatil a'imma wal ulama. Àmọ́ ń tí àyàn fi gbọdọ̀ jáde ni wípé kí àwọn èèyàn máa fún àwọn public, general public ní wrong information, gẹ́gẹ́ bí tí àfẹ́sà òkè dánwò yìí. Ó sì yẹ káàfọ́ ọgbẹ́ èsì rẹ̀, ó sì gbọ́ àlàyé rẹ̀, nítorí wípé innama huwa yusiru linnasi surata hadha al-mu'tamar ala ghairi haqiqatiha. Àfáà yìí fẹ́ fún àwọn èèyàn ní wrong information, àfáà yìí fẹ́ tarnish image Markaz, ó fẹ́ tarnish image Maulana Mudir al-Markaz, nadaran li shiddati al-karahiyya al-kamina tahta sadrihi tujaha Maulana Mudir al-Markaz, nítorí pé ó kórìíra Markaz, ó kórìíra Maulana Mudir al-Markaz. Àwọn ọ̀rọ̀ mi ń bẹ tó jẹ́ wípé ìzá àmùhánnan anzora fiha wàtà akakina min mada maslihati al-kalami fiha wa min mada al-mafsida fiha, so nakufu wa natawakkafu an al-kalami fiha. Tí a bá wo àwọn ọ̀rọ̀ míì tó ti jẹyọ lórí ọ̀rọ̀ jókòó yìí, a wá wo masla àti mafsida. Tá bá rí pé masla ọ̀tàrìjáwù mafsida, a sọ̀rọ̀ lé lórí. Tá bá rí pé ká sọ̀rọ̀ lé lórí, mafsida ọ̀n wà rọ́jíà alal masla fiha, a wà dákẹ́. Ṣùgbọ́n tó mú mi jáde lórí èyí ni wípé a mọ̀ páwọn kó tó jáde lẹ́yìn tàfẹ́sà òkè yìí.
A sì ti rí gbogbo tó ń kálukú ń kọ. Wa ma kana li ayyi wahidin minkum an yakhruja ala al-intiqad zaka al-mu'tamar allati anja'a Allahu ala aydi abaina al-ajilla fi rabitati al-a'imma wal ulama iqamatahu wa akdahu wa tanzimahu. So àti rẹ́dì torí wípé inna lahima yàrá kulla shay'in jayyidin khabithan. Gbogbo ẹni tó bá jẹ́ ní lẹ́lẹ̀ in tó bá dá in tí ó máa rí ní rí tí ó máa rí ní kékeré yóò máa rí ní rí in tí ó dá. Olórin ni wà man yaku sáfà mi mórí mẹ́rìndín. Bẹ́ẹ̀ bá jẹ́ ní tí ẹnu rẹ̀ korò tí ń sàárẹ̀, ẹ gbọ́, bẹ́ẹ̀ bá fún lóyin lá, oyin wọn máa korò lẹ́nu ẹni nítorí wípé àárẹ̀ ń bẹ lára ẹni tẹ́ ẹ bá fún ní àgbáyún wípé àgbáyún rẹ̀ o, ọya là, torí pé ẹnu aláàárẹ̀ ẹ korò ni, kò ní rí adùn, kò ní rí adùn kankan tí ń bẹ ń bẹ. So mútàdé bí ló wí, ó ní wàmẹ́yàkù záfàmí múrí maridin yajidi muran bihili maha sulala yajidi maha bihi muran bihili maha sulala. Ó ní wàmẹ́yàkù záfàmí múrí maridin. Abẹ́sà òkè ẹnu yín ń sáré n tó fàánù, ẹnu yín korò lẹ́ẹ̀fi rí ìtọ́ dáa nínú ìjókòó ló fi wá jẹ́ pé ẹ wá fẹ́ fún àwọn public, general public ní bad information. Èyí sì ṣe ní Markaz ti jọ́ta gbogbo yín. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, yuriduna liyutfi'u nurallahi bí afwahihim wallahu mutimmu nurihi walau kariha al-kafirun. So gbogbo ìjókòó lam yakun fi adna tawaqqu'atikum anna misla dhalika al-mu'tamar kana bi mukanihi an yatimma aqduhu wa iqamatuhu wa tanzimuhu. Ẹgbà kò sí nínú least expectation yín pẹ̀lú ìjókòó bẹ́ẹ̀ lè wáyé, torí pé ẹ fẹ́ control ilẹ̀ Yorùbá lẹ́yìn ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́ dé, ẹ fẹ́ dàtà wọn bàbá tànánù kẹ́ ní tiyín lọ́dà. Algaradul wahidu indakum antum ahulahil ad'iyaha walladhina narakum tad'una li anfusikum ala infiradi anfusikum tatbiqa sunna duna ghayrikum. Innama algaradul wahidu indakum takwidu mabani abahina alqudama min ajli iqamati mabanikum aljadida alayya ala makaniya. Ẹ fẹ́ wọlé àwọn bàbá tàná kẹ wá lè gbé empire àtẹ̀yẹ kalẹ̀. Ọwọ́ àyà yín lẹ́nu pé àwọn bàbá tá ní wọn ọ̀já mọ́ nkẹ́kẹ́ yìí, tá ní wọn ò létò, tá ní wọn ò mọ ètò ṣe, tá a la fẹ́ gbàjọba lọ́wọ́ wọn, sáwọn ní ẹ lè pété gbogbo òde báyìí, gbogbo òlú, gbogbo ilẹ̀ Yorùbá, kódà àwọn èèyàn ti ẹ̀yìn òkè òkun wá láti wá jókòó àyè o. Àmọ́ ẹnu àáfàá ẹ̀sà òkè kóró púpọ̀. Wàmá kánà fámúlì àkúnà múra láwùlà kọ́ọ̀nìhí kọ́ọ̀nùhù maridon kúlù man àsọ́bàwú maradun ìṣàbíbù maradun lẹ́bí àsọ̀bàwú kọ́ọ̀nà fámìhí múran. Gbogbo ẹni tá rẹ̀ bá ń ṣe ẹ̀rí tí èèyàn bá ní malaria, so yasobo àlẹ́yìí tànà ìdíráàkù lásàtì tọ́àmì mímọ̀ yàjálùhù an yargaba an tanawulihi. Gbogbo ẹni tí àárẹ̀ bá ṣe, bóyá malaria ló ṣe ni tàbí kọ́ ni tàbọ́ fèkè ni, oúnjẹ tó dò lẹ́nu àwọn ẹni tí nǹkan kò ṣe, ulaika si'awu laysu bil musabina bi maradin ma. So innama nafsu zaka ta'ami allati adraka lazatahu zi'a yakunu fi famihi murra al madhak. So gbogbo ẹni tí àárẹ̀ bá ń ṣe, ẹnu rí ó korò. Wa man yakuda fami múrin maridin yajidi murran bihil maha sulala yajidi murran bihil maha sulala. Afẹ́sà òkè ẹnu yí korò ni o, torí wípé àkọ́kọ́ in tó mú mi jáde, mo fẹ́ sàwọn àlàyé irọ́ tẹ́ ẹ pa wípé A sì ti ráwọn kan náà táwọn náà ti sọ pé it's Markaz conference, and then we realize that the level of your pain is too much for you to bear. So, and as a matter of fact, you couldn't hold it anymore, so you are now pouring it out, and we've already expected you guys to do that, and that's why we've decided not to say any word. But there are some issues that need to be treated in order to save the public, general public, from being misinformed. So a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn kàn máa rí gbogbo sọkúsọ tẹ́ ń sọ. Àkọ́kọ́ tí ń bí sọ fún yín ni wípé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ rí i pé gbogbo wa kunna bi'idhnillahi ta'ala qadirina ala ihatatikum ilma bi kulli shay'in kana yajri fil mu'tamar ala madari salasati al-ayyam alladhi istagraqa muddatu iqamatihi. Gbogbo wa la rí bí ṣe ń lọ. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé in tí a fi jáde ni pé Ọlọ́run wí fún àmà oníwàlẹ̀ àtàkùn, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, wala taqfu ma laysa laka bihi ilmun, inna az-sam'a wal basara wal fu'ada kullun ulaika kana anhu mas'ula. Ọlọ́ni wala taqfu, ẹ má máa ṣe takọ́ sí, ẹ má máa wádìí, ẹ má máa fẹnu sọ. Ma laysa laka bihi ilmun, ìntò ní máa ń pa rẹ̀, ìntẹ́ mọ̀ nípa ẹ̀. Gbogbo wọn tó déjẹ̀bú òde tó à ń kọ́kọ́ kọ́ lórí Facebook, ó sì bẹ̀rù Ọlọ́run. Gbogbo wọn tá àjọ sí ń bẹ̀ tó ọmọ bí ẹ ṣe ṣètò rọ́bìtọ̀ yìí, tó ọmọ gbogbo ẹ̀ ní ṣàlàyé láàrin ìṣẹ́jú díẹ̀, tó ọmọ bí ẹ ṣe plan rẹ̀, tó wá ń pariwo àwọn mẹ́ríkàsì nìkan. Bọ́ bá jọmọ mẹ́ríkàsì nìkan, law salamna jadalan wala annahu fil waqi sabit lam yadumma al-mu'tamaru al-markaziyina anfusahum fakat. Kìí ṣe mọ̀rkàsí nìkan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ọkẹ̀ jẹ́ pé mọ̀rkàsí lọ́lọ́run pè lẹ́ni tọ́lọ́run pé ó dá sọ́rọ̀ jù ni, ló fi jẹ́ pé àwọn tójú yín rí níjókòó, àwọn tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀, agbẹ́bíra wa, èèyàn ẹ̀wọ̀n lọ́lọ́run gbé lórí sókè láyé lẹ́ni nílá jálá àfáàlẹ̀ yóò bá tí èsè mọ̀rkàsí lọ́ga jù. Èyí sì ṣàwálà pé bẹ́ẹ̀ Ọlọ́run ló ṣe ọgbọ́. Kódà èyí tí ń pẹ̀rẹ̀ lálùsùn náà, àwọn tí ẹjọ́ ga yín mọ̀rkàsí ni wọ́n. Ọgbọ́n mi, àwọn tí ẹjọ́ ga yín tí ẹ láwọn làwọn ń control empire yẹn, mọ̀rkàsí ni wọ́n. Irú ẹ̀ ni àfa wa ọmọ bàbá wa ẹlẹ́hà, mọ̀rkàsí ni ọgbọ́n mi. Àfa Yusuf Akóredé, mọ̀rkàsí ni wọ́n. Lè ti máa ṣe ìdí àwù tàbí wọ́n máa láwọn ọ̀fẹ́ ń tàfà àwọn ṣe o, àmọ́ tó ti bẹ́ẹ̀, mọ̀rkàsí ni wọ́n pọ̀ bẹ́ẹ̀. So Ọlọ́run, kódà kí ọmọ mọ̀rkàsí ọ wà nínú fúrúkọ̀ kan, Ọlọ́run ó gbé lórí sókè nítorí wàhálà tí àfa wa ṣe lórí mímọ́. Kò wá síbi tọ́lọ́run ò sóore sí tẹnìkan ní ọ̀kan tó mọ́sán wà sí lánàá níbi kan gbà tí ajálẹ́sìn mi àgbà ń ṣe ìkómọ wípé Ọlọ́run ọba ní wọ́n fẹ́ láàrin dèkítọ̀ ọ̀hún mutajawiratun. Ọlọ́run ní ń bẹ lórí ilẹ̀ àwọn ègígé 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 ilẹ̀, mutajawira yujawiru ba'duha ba'dan, apá kan rí ọmọ múlétí apá kejì. Wa jannatun min a'nabin. Ọlọ́run ní ẹ máa rí lórílẹ̀ náà, kí lẹ́ máa rí ń bẹ̀? Àwọn kíní, àwọn ọgbọ̀n oko tá a gbin ọjà ra sí tó jẹ́ pé ń bẹ níbẹ̀. Ọlọ́run bá ń júwe tí ń jà fáà nìyẹn. Ọlọ́run ní lẹ́yìn ẹ̀ wàsárí òun, ẹ máa rí àwọn nǹkan ọ̀gbìn, ẹ ra àgbàdo, ẹ rí ìrèké, ẹ rí iṣu, ẹ rẹ̀gẹ́ wọnà ìlónì, ẹ máa rí èso ọjà, èso nàhílù, igi ọ̀pẹ tó ń lọ́pọ̀ rẹ̀rẹ̀ lórílẹ̀. Ọlọ́run ní sí níwà nù àárọ̀pẹ̀ kankan náà tí wọ́n lè rí bá kankan náà, wọ́n yọ ọmọ bá kankan náà. Wàgẹ́rù sínú wá ní a sì rí ní wọn ò ní jọra wọn. Ọlọ́run ní o pé kí àáfàá mi ò tó ṣe kàádàm kó ṣe rẹ̀ bẹ́ẹ̀. Ẹ gbọ́, ìjọ ẹ bá tó gbà ìràfúwádá wàárífù sàlámà ìràfù àdá Wa'rifu salama. Ìgbẹ́ bá tó mọ̀ yìí, no this and no peace. Ọlọ́run ní tó ọ̀dà náà, àwọn nǹkan sàṣáájú ànábì Muhammad sallam nínú àwọn òjíṣẹ́ àtàwọn ànábì, Ọlọ́run sì gbógbà fún ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Sheikh Adam, lam yakun yadda'i tafawukan ala gairihi min al-ulama, bal Allahu ja'alahu lahu wa i'tarafa bidhalika al-ulama al-mu'asiruna lahu. Limaza jitu antum al-muta'akhirina al-yawm liinkari ma wahibahu Allahu lil-allama al-Ilori min tafawuq al-ilmi ala fawqi akranihi. Bàbá wọn ò pera wọn ju Adam Abdullahi Al-Ilori bó ṣe ṣe tí àtọ́pọ̀ lọ́rẹ́rẹ́ rẹ̀. Àmọ́ pọ́blẹ́mù yín ni pé gbogbo àwọn bàbá tí wọ́n bí wa, tí wọ́n bá bàbá Sheikh Adam lò, wọ́n gbà fún Sheikh Adam. Ẹ̀yin lẹ́dí lónìí lẹ́fẹ́ da gbogbo ẹ̀rú. Ọlọ́ni bẹ́ẹ̀ la ṣe ṣe àfáà. Àmọ́ Yusuf bí mẹ́rin wàhídín, Kùránì kan náà ni àfáà gbogbo àfáà ayé jọ ń kà, àdísì kan náà ni. Àmọ́ wa nufaddilu ba'dahum ala ba'din fil ukuli. Àbáwọ̀ Ọlọ́run agbéọlá fẹ́nìkan jẹnìkan lọ, ní kádámù òwìn kó dùn jù tẹ̀gbẹ́ lọ, àwọn Ọlọ́run lásẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ yí sí Ọlọ́run ní nufaddilu ba'dahum ala ba'din fil ukuli. Àwọn alá ní kádámù ọmọ ṣe ọmọ mi kan ní kéwú sí ádámà bí kéwú àyìn ó jẹ́ nàgẹ́. Àwọn ọlá àbòmí náà à ń wí kírẹ́tẹ́ rọ̀lá títí wa tẹ́ wá fẹ́ mọ́ bínú, ẹ má bínú, ẹgbà fọ́lọ́ ni. Bàbá ní ká gbà fọ́lọ́hun ní sinmi ọ, ká gbà fọ́lọ́hun ní sinmi, kádàrá ò sí kọ́ láì gbà, ká gbà fọ́lọ́hun ní sinmi. So ibi mo wá ń lọ gẹ́gẹ́ ni wípé àbáyé wá jáde, àwọn MC, àwọn mẹ́ríkàsì ní í ṣe, àwọn ẹgbá àwọn mẹ́ríkàsì ní í ṣe, àwọn àwo àwọn mẹ́ríkàsì ní í ṣe. Àwa rí i pé you are bitterly pained, inú rẹ̀ ò dùn, ò ní dunnú, ó dàbọ̀ lásùgà ọkà níjẹ̀dí ni, inú rí ò dùn. Kí ló dé àfẹ́sàn òkè? Inú rí ò dùn, kí ló dé? Kí ló bí? Àkẹ́láwọn rí ọ́nbẹ̀ mi mọ̀bọ́ yóò tọ́ ni tàbí rọ́. Ṣé ń tó orí náà ló sì ń gbé fáyé ń bẹ́ nígbà tó rí? Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run. Àwọn wà ń bẹ̀, ẹ sì gbọ́ wàhálì yìí na bí ó ká mislu khabir, sẹ́yìn kan lè fọ́n làbárè bí ẹni tí nǹkan sojú rẹ̀. Àwọn wà ń bẹ̀ alámàdárí sàrásátà àyàmì lẹ́tí stagra tíá muddatu iqamati al-mu'tamar allati nahnu bisada al-kalami an alladhina yantakiduna tanzimahu wa ulaika al-mas'ulina an tanzimihi. Tá ń sọ̀rọ̀ ń pẹ́, kí ni wàhálà yẹn gan? Àkọ́kọ́ tí mo fẹ́ jẹ́ ọkọ̀ yé wa ni wípé ìwọ àfáà yìí, afẹ́sẹ̀ òkè yìí, tó ń wá ń fáwọn èèyàn ní wrong information láti lè divert attention àwọn èèyàn kí wọ́n mẹ́rin dáadáa tí rọ́bìtọ̀ ń try láti ṣe tàkíkù rẹ̀. Aláwọ̀ alwahada wa tawhidu kalmati ulamahi biladi Yorùbá wa taswiyati sufufihim. Bí bàbá ṣe káàdá wọ́n pariwo àwáhírù ma kana yatalaffasu bihi qabla wafati radiyallahu rahimahullahu ta'ala. Ó náà ni pé káàjọ kan là wá ń ṣe ìṣọ̀kan ní bàbá pariwo, káàjọ kan là wá ń ṣe iṣẹ́, káàjọ kan là wá ń ṣe ìwà kọ́, àjọ kan là wá ń sọ là wá ń wù. Bàbá tí wá tàná bá pé ẹ̀yin kan lẹ́ẹ̀yà wá lọ́tọ̀ọ̀tọ̀, káàjọ kan là wá ń sọ. Bàbá sọ bẹ́ẹ̀, iṣẹ́ tí bàbá wá ṣe kù, ọmọ wa fẹ́ ṣe, inú wa dé ibi ọ ṣé ìwọ inú ìsìn ẹ̀yin gẹ́gẹ́ lẹ́ ń dalẹ̀ Yorùbá rú. Anta wa amsaluk àfẹ́sọ̀ òkè, ẹ̀yin lẹ́ ń dalẹ̀ Yorùbá rú, torí wípé information tẹ́ ń fáwọn èèyàn ò dáa. Ẹ̀ ń try láti tarnish image Markaz, ẹ̀ ń try láti jẹ́ káwọn èèyàn ọmọ kórìíra Markaz ní àyè yóò sì deserve kẹ́ ẹ máa gbé karahiyatan shadida tujahu fi qulubin nas. Àyè tó mú ọ̀làjú mímọ̀ wá, àyè tó dààmú láti lè liberate n tí ń jẹ́ ọmọ mùsùlùmí kúrò lọ́dọ̀ àwọn almasihiyun almustamirun, àwọn Baptist almahmudiyun, Àwọn Baptist tí wọ́n dé, tí wọ́n fẹ́, tí wọ́n bá Islam Nàìjíríà, tí wọ́n sì fẹ́ lé àwọn ọmọ mùsùlùmí kúrò nínú ẹ̀sìn antorí kí ta'lim al-hadith al-asri gbé afẹ́ ẹ ìwọ ní ọjà àwọn bàbá àtàwọn òkè kàwé nù, wọ́n di Kìrìsìtẹ́nì ìtìrọ̀ rẹ̀ rọ́gùnmọ̀ unufihim dídá iradati anfusihim láì ṣe nufusihim, tí èsè pé bọ́ yóò wù wọ́n láti ṣe bẹ́ẹ̀. Ayé yóò dísáàfù ká ẹ máa wá máa péǹtì ẹ̀ lọ́nà tí ọ̀dà àfáì kódà bẹ́ẹ̀. Àkọ́kọ́ mbẹ̀ ni wípé ó gbé ayé tẹ́ ń kọ̀kọ́ kúkọ níta àkọ́kọ́ níbẹ̀ ni pé lam takunu tawadduna an yakuna mislu asa tatawwur lirabita. Ẹ̀fẹ́ kí rábìtọ̀ ó ní ní tí ń pè ní development, ẹ̀fẹ́ ó ní growth. Kò sí. Innama kana fi adna tawaqqu'at bin-nisba ilaykum anna ulaika al-aba al-ajla fi rabita kana sayumkinuhum tanzimu misli zalika al-mu'tamar al-azim. Kò sínú expectation yín pé àwọn bàbá àti ẹ̀ lè ṣerú rẹ̀. Wọ́n wá ṣe, ọwá ń bà yín nú jẹ́. Wọ́n wá ṣe ẹ̀ wá mú ọ̀nà tẹ́ lè gbà jáde ní tẹ́wàá kù ní pé misinformation láti máa ti telwikul akhbar àti ìtìláàkù al-akadhib min ajli tash'ir bi shakhsiyyat al-markaz bí qiyadati maulana al-sheikh Muhammad Habibullah Adam Abdullah Al-Ilori, tó jẹ́ wípé bá mú àǹfààní yẹn, tó jẹ́ wípé gbogbo yín yìí tẹ́ fi ọ̀sẹ̀lẹ̀ náà ni wípé ìkórìíra Markaz. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa tẹ́ ń gbọ́ wa, àṣà bayanu linnas, àlàyé lè à ń ṣe o, kò ní èébú, kò sí láń bá yẹn ló kọjẹ́, kò sí láń máa faṣu èèyàn ya. Mo sọ nǹkan kan lórí Facebook lánàá, ọ̀nà táwọn èèyàn gbàgbọ́ ó tó yàtọ̀. Ó náà ni wípé if anyone says something contrary to your opinion, you have 100% right to come out and explain your opinion and you justify it without you using any derogatory or abusive word. Okay, ẹnìkan sọ tí ọ̀tàkù ọ́ tọjàmọ́rọ́ ẹ̀sìn tàbí nǹkan kan, okay, ọ wà jáde ta, bó ṣe ríre o, bó ṣe ríre o, bó ṣe kò tí ì di kíní kan, igbá kan, àwo kan. Ẹ má jẹ́ ká tó dá wàhálà míì lẹ̀ tágbára wo ní ká. Ẹ má jẹ́ á dá wàhálà míì lẹ̀ tí ó tún wá jẹ́ ogun tí ó dọdẹ. Bí èèyàn bá sọ nǹkan tí ó dùn mọ́ èèyàn tàbọ̀ tako in tó jẹ́ ideology rẹ, you have other bí mukanika anta aruja alana litaburiri mawqifika duna anta amada aw tadula fil haudi fil tanawul tash'ir bi shakhsiyyati man alladhi alafaka rahya. Èèyàn di ọ ní opposite opinion, contrary opinion sí tó ń so tí ìsọdọ̀ tẹ́ kò tí ìsọdí kó o pè ní wèrè, kò tí ìsọdí kó o bú, kó o fẹ́ bú ara bú, kó o sòdì ọ̀rọ̀ sí. Ẹ méjì á tó dá wàhálà alẹ́ o, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Mo kọ́ àwọn kan gbọ́ mi yé, mo kọ́ àwọn kan tó ń bèèbú, mo ò fi yóò ká wa, mo ò sì ṣe wá ló ń jàgídíjàgan. Ọlọ́run ṣe dáadáa fún gbogbo wa. Ibi mo wá lọ ni wípé ọkùnrin yìí ó pariwo, àwọn kan náà ti sọ Markaz kínní ni gbogbo jágbajàgba, ẹja jáwọ́ rẹ o. Gbogbo tó ń kálukú ń kọ láyé ń rí o. Ṣùgbọ́n ìsá absortumuna naskutu inama nanu naskutu bada ana absorna ana sukutana yasubu fi maslihati adi ilmadina sukutana akul. Àmọ́tà àbájáwọ́ ń bí ìkọkúkọ tó jẹ́ wípé ẹnìkan ò lé ẹnìkan láti mẹ́wàá bí rọ́bítọ̀. Àfáà tá àti ẹ̀mí ń sọ tí ń sọ yìí, àfáà tí ń sọ tí ń sọ yìí, àfẹ́sẹ̀ òkè yìí, mo gbọ́ pé wọ́n ní àfáà wá. Nígbà àfáà wá wá, táfáà wá fẹ́ máa fáwọn èèyàn ní misinformation lọ́wọ́ jẹ́ kí àwa lè jáde pé asa bayanu linnas. Èyí náà wà á dájọ́ wà natruku majala al-hukm ala ma iza kana al-mu'tamar mu'tamaran markaziyya aw mu'tamaran asan min rabita. Èyí lẹ́wà á dájọ́ tó bá jẹ́ pé rọ́bítọ̀ ló ní mu'tamaru o, tọ́bẹ̀ àbọ̀ jẹ́ pé mẹ́ríkàsì ló ní mu'tamaru. Àmọ́ ó dùn mọ́ wa pé gbogbo nǹkan dáadáa ẹ̀ máa fi sọrí wa. Ala akisi niyyatikum kana fi niyyatikum asasan an tufsidu al-markaza duna an ta'rifa anna min ilani tanawulikum al-kalama anna Tasiduna min shani dhalika min shuratina. Gbogbo tẹ́ ń sọ yìí, medical conference ní kìníkà conference ní ẹ̀ tó fi ń kó bọ́ ọlá wa tọ́pọ̀ ju tẹgbẹ́ wa lọ ni. Alhamdulillah ala dhalik. Torí pé kullun ala shakilatihi ya'mal. Gbogbo kò sí kullu ismin bima ladayhi farhu. Kò sẹ́ni tí ò ní tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ tí ń dùnnú. Ó sì jẹ́ pé dùnnú títí wa ní wàá máa bà yín nínú jẹ́. Ṣé ká bẹ lọ́hùn pé ká ẹ má rí dùnnú láyé ni tí wàhálà wa lè tó tó báyìí? Tó jẹ́ wípé ó yẹ ká máa sọ dáadáa rọ́bítọ̀ in tí wọ́n ṣe tọ́ dáa. Àwọn fáwọn èèyàn ní information tí ò dáa, àwọn ń gẹ kinní síra wa lójú. Ṣe rọ́bítọ̀ kinní ni àbí Markaz kinní ni? Kódà èyí ni ò lè jẹ́ kí in tí ń jẹ́ ṣọ̀kan. Gbogbo wa fẹ́ jọ̀gá ní ń dààmú wa. A fẹ́ gbéjẹ́ fórí pé ẹni Ọlọ́run ṣe lọ́gàá ó ní bàbá wa Maulana Mudir al-Markaz. Ìtí ń bí wa nínú náà nìyẹn. A wà á ṣàlàyé láàrin ma tabaqa lana min muddatin yasiratin qabla an narfa'a hadhihi al-jalsa, ká tó ká ìjókòó ilẹ̀. Ó náà ní wípé afẹ́sà òkè tí ọ sọ wípé ìjókòó Markaz ni, kìí ṣe ìjókòó rọ́bìtọ̀. Ìní wípé nígbà tí wọ́n fẹ́ ṣe mọ́tàmárù yìí, mọ́tàmárù ti wà nù tẹ́ bá lọ wọ àdáfò rọ́bìtọ̀ àti gbogbo àwọn aims and objectives rọ́bìtọ̀ ni wípé annahum yakumun bi iqamati wa tanzim al-mu'tamarat ala asasi fataratin samaniya, pé tí wọ́n máa ṣe ní occasional basis, bóyá 2 2 years ni o, 4 4 years ni o. Àmọ́ nítorí wípé àwọn bàbá wọn ò tètè rínà rọ ọbẹ̀, tẹ́ẹ̀tì rò wípé kò ní í ṣeé ṣe, ọwọ́ ṣeé ṣe, ọwọ́ àjọ yín lójú pé àṣekínní yìí a rò pé ò ní ṣeé ṣe ni. Nítorí wá kù ní pé ẹ wá bu, ẹ fẹ́ bu ẹnu àtẹ́lù. Ẹ gbọ́, gbogbo ẹni tó bá fẹ́rẹ̀ èèyàn wà áyínú rídọ̀ an kulli haibin kalila walakinna àyìnà suhti tubdil masawiya. Ojú yín tí ọ̀yọ́ náà lọ́jẹ́ ẹ mẹ́rin tí ẹ ṣe àṣìṣe tàbí ìtọ́já ìṣe tíntín nínú tó wáyé nù jókòó. La kamalal mutlaqu, la kamalun mutlaqu illa lillah. Kò sẹ́ni tó ní total perfection jọlọ́ lọ. Káti ẹ̀ pé bọ́yá law sallamna jadalan, káti ẹ̀ sọ pé supposedly pé bọ́yá ok ọkà àwọn ibìkan kò sí ní ẹ̀ bá ṣerú ìjókòó báwọn, á wà á wo àfojúsùn kò pé èwo ló kù díẹ̀ káàtó táwọn bàbá ò tó fi kún fil marratil qadima. So ojú ọ̀nà tí èèyàn wá fi gbé kalẹ̀ kọ́lì yìí tẹ̀sẹ̀ intiqadun jarihun ilé tẹ̀sẹ̀ yìí, kìí ṣe intiqadun ilmi, kìí ṣe intiqadun ijabi, intiqadun salbi ní gbogbo yìí tẹ̀sẹ̀. Wa ma shay'un akhara qad jarra bikum aw adda bikum ila hadha illa shiddati karahiyatikum lil markaz. Ìkẹ́kọ̀ọ́ òsì sún yín lọ bí ń tẹ̀sẹ̀ ju ìkórìíra markaz lọ. Náà nígbà tí wọ́n fẹ́ ṣe ìjókòó yìí, lujan mẹ́rin ló wà. Lujan mẹ́rin. Àkọ́kọ́ náà, lájínà tó kọ́kọ́ wà oníkíni a ní lajnatul barnamaj, ìyẹn náà ń pè ní program ẹ̀ barmaja, ìyẹn náà ń pè ní programming committee. Ẹ máa gbọ́ mi o, gbogbo ẹ̀yin ará ilé o. Tọrọkùnrin tí ń sọ gbogbo information àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ débẹ̀ tẹ́ ń sọ ń tójú yóò tó. Ọlọ́run ní ìrí ànábì àtẹ̀yìn sàábé ń já àkúnfàásí kún bínà báyìí tẹ́ a ní kò kí èèyàn bá dé wá bá yín láti fún yín ní misinformation, wrong information, fatabayyanu, tabayyanu wà á la fẹ́ ṣe fún yín. Ẹ wádìí dáadáa o, ẹ wádìí dáadáa o. Antusibu qauman bijahala, kẹ́ mọ́ bá wa lọ fi ẹnu ẹ̀tẹ̀ ẹnu àtẹ́ lu ẹni tí ò ṣe nkẹ́kẹ́. Gbogbo èébú tẹ̀ ń bú mudir, èyí tẹ̀ ń bú markaz, tẹ̀ ń bú wa bijahala lórí pé ẹ̀ mọ̀ tí ń ṣẹlẹ̀ níbẹ̀. Èyí tá a fi yí sí yí tẹ́ rí lam nuhitkum bí nisbatin 100% bikulli ma kana yahdusu hunaka fi jalasat al-mu'tamar ala madari salasata ayyamihi. Gbogbo ń tàn fi ẹ̀yìn wa lè garanti yín 100% tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ibẹ̀ ni èyí tá a bá rí ni àwọn ẹ̀mí ń bẹ tẹ́ni tí ń ya àwòrán ò ní ká, bóyá ó rẹ̀ ni ó sinmi ni tàbí dàtà tẹ́ni. Náà Ìwọ tó o bá ní broncho yìí, tọ́lọ́ ń bá ní ọlọ oní broncho yìí lọ́wọ́ tí wọ́n fún ọ, tó o dẹ̀ gba kit tàbí ọgbà broncho yìí tàbí kit, ọ wàá lọ sí i, wàá máa sí gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ máa rí nísìn. A ní èyí tí ń pè ní Lajnatul Barmaja, ìyẹn ni programming committee. Ẹni tó nídìí èyí kì í sọ ọmọ Markaz o. Ẹ̀yin náà ẹ dájọ́ o, ẹ dájọ́. Gbogbo ẹ̀yin ará alẹ́, gbogbo àwọn ọ̀tá Markaz tí ń fún yín ní information burú. Programming committee, kí n tó débẹ̀ yẹn, gbogbo state tí ń bẹ lábẹ́ rọ́bítọ̀, state mẹ́fẹ̀ẹ̀fà ńlẹ̀ Yorùbá àti Edo àti Delta, wọ́n wí fún gbogbo state kọ̀ọ̀kan pé kí wọ́n mú sàlẹ̀ arba'atu mumathilin min kulli wahidatin min tilkal wilayat, pé gbogbo state kọ̀ọ̀kan wọ́n gbọ́dọ̀ fún wọn ní representative mẹ́rin mẹ́rin. Representative mẹ́rin mẹ́rin ní ẹ wá pín tí wọ́n ń jẹ́ chairman ní gbogbo àyè kọ̀ọ̀kan ní gbogbo àwọn committee. Àkọ́kọ́ ń bẹ̀ nínú committee, torí àfẹ́sà òkè ń sọ pé kò sí àwọn ọmọ Ìbàdàn, kò sí ọmọ máàdù níbẹ̀. Àfáà wa al-ustaz, ọ̀rẹ́ àfáà mi ni wọ́n, al-ustaz Atẹ́rẹ́, tí ẹ jẹ́ chairman Ọ̀yọ́ State Pilgrim Board lónìí, wọ́n wà bẹ́ẹ̀. Kódà ọmọ mi ya fọ́tò èmi àti wọn tá a dẹ̀ post ẹ̀. Àwọn náà bẹ́ẹ̀ nú àwọn lujan yìí sẹ́gẹ̀tẹ̀ nínú àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìmáàmù gbúọ̀rà kìí sọmọ Mẹ́ríkàsì o. Akéwùgbà Gold, bàbá wa Akéwùgbà Gold, nínú àwọn tí wọ́n lìdí wáyé dàtí min adi ìlújan al-arba ìní wọn lọ́jìnà tí bàbá Akéwùgbà Gold tẹ́ lìdí onáàrí. Wò dáadáa, wò dáadáa, ó nìyí: Sheikh Taofik Akéwùgbà Gold, National Amir, the Yoruba Land Council for Islamic Preachers, Chairman Media Committee, Chairman Media Committee, Raisu Lajnatul Wasa'it al-Ijtima'iyya. Ìlà wọn lábẹ́ wọn tí ó kó sòdí bàbá Akéwùgbà Gold sọmọ Markaz o. Ẹ máa dé o, ibi tó fi wá jẹ́jòkó Markaz, gbogbo ẹ̀yin ará ilé ẹ wàá dájọ́. Bàbá wa Akéwùgbà Gold, wọ́n fẹ́ràn bàbá Maulana Mudir al-Markaz, wan nasu shahidun, wallahu shahid aidan ala sidq mahabbati fadilati li Maulana Mudir al-Markaz. Kọ́lọ́ ọba ní ṣe wọ́n dáadáa. Àkọ́kọ́ nìyẹn. Nínú committee tí tó ń bẹ lábẹ́ bàbá Akéwùgbà Gold, ibẹ̀ ní bàbá ẹ̀ ní bàbá wa ìmáàmù Ẹ̀pẹ́, abẹ́ wọn ni ẹ wà. Ìmáàmù Òṣogbo ẹ̀, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ẹ̀, Dr. Sheikh Dr. Taliat Yunus, gbogbo yín náà sáré àpòṣe. Lábẹ́ media committee ni wọ́n wà tí bàbá Akéwùgbà Gold ń jó lórí wọn. Olórí media committee tí ẹ̀ yí pé Sùlí Abíọ́lá Mẹ́ríkàsì ni bàbá wa ìmáàmù Ẹ̀pẹ́, Mọ́ríkàsì ni bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, sáwọn ní lead committee. Bàbá Akéwùgbà Gold kì í sọmọ Mọ́ríkàsì ẹ̀dẹ́lé ní. Ẹlẹ́ẹ̀kejì, Lajnatul Logistic. Lajnatul Logistic, àwọn ni Sheikh Abdulgani Ẹ̀dálónibú, chief imam Malipa, chairman logistic committee, sọmọ Mọ́ríkàsì ni wọ́n. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, Lajinatu Tandimi. Lajinatu Tandimi, òun ni bàbá wa Sheikh Dr. Maruf Ìṣọ̀lá, tí wọ́n ń jẹ́ naibu ìmáàmù Ọ̀ṣun State nílùú Òṣogbo. Ẹ máa bá ní dé o. Lájínà tó tún tẹ̀lé òun náà ni Lajinatu Barmaja. Lajinatu Barmaja, òun ni Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, the Grand Mufti of Yorùbá Land, Edo and Delta, ọ̀dàrà abita. Sọmọ Amẹ́ríkàsì ni wọ́n. Gbogbo àti kọ́kọ́ pariwo ń gbà kẹ́ ọmọ Amẹ́ríkàsì ní, ọmọ ẹgbá ní, ọmọ Ìlọrin ní, kí bàbá Mọ̀lánà Mudir Markaz tó wá jáde pé ẹni tá a yàn ní mufti lọ́dàrọ́ bítọ̀ kìí sọmọ Amẹ́ríkàsì. Àdákẹ́jẹ́ àbí ẹ̀ bá sọ Amẹ́ríkàsì, ọmọ Ìlọrin ni. Àà, nítorí ipá àfa àwa ìgbé lọrin sẹ́là tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ wọn, ará Ìlọrin àmọ́ ọ̀dà ọmọ Ọ̀yọ́ State ni wọ́n o. So èyí ò lọ báwọn ká wá lọ bí mọ̀ ń lọ gẹ́gẹ́.
Bàbá Sheikh Adam rahimahullahu ta'ala, àwọn ni wọ́n mú fíkíra yìí wá. Àmọ́ aliyadul wahida la tusaffiq waliyadul wahida la tarfa'u al-amila min wajhi al-adi ila fawqi amati brass. Ọwọ́ kan ò lè pàtẹ́wọ́, bẹ́ẹ̀ sì ni àjèjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. Ọlọ́run fi iṣẹ́ dáadáa ó fún bàbá ní àwọn àwàlẹ̀yàtì tó pọ̀ gan, pé èmi là kọ́kọ́, èmi là kọ́kọ́, òun kó ìṣẹ̀lẹ̀ ẹ̀bẹ́ Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀. Ọlọ́run fún bàbá Sheikh Adam bẹ́ẹ̀. Àmọ́ ń jọ́ tí bàbá tẹ bá lọ kà á bí bàbá bí ẹ ṣe sọ nubsatun yasiratun han rabitatul a'imma wal ulama, níjọ́ tí bàbá tí wọ́n dé, tí wọ́n lọ kọ́nfẹ́ǹsì Rabitatul Alami al-Islami, ni bàbá wa wò wípé irú tí ń kó àwọn èèyàn jọ yìí, ó yẹ káwa náà lè ní, because the an ya'mala dhalika fi adisati ala siyadati mustawa tafahumi bayna ulamahi biladi Yorùbá wa yahiddu min adishati ila amadin ba'idin min mada ikhtilafatihim hawla qadaya din al-far'iyya. Tá a bá gbérú èyí náà kalẹ̀ ní summit táwọn àfáàlẹ̀ Yorùbá ti máa pàdé ara wọn, tó kálukú ọmọ sọ differences tiẹ̀ tí ò ní fẹ́ ebú, tí ò ní fẹ́ pè mọ́ ọ̀yàpá mi ń bí kò ní ìdí kí n bú ẹjẹ́ àjọ ṣàlàyé kílẹ̀ rí tó ní, kílẹ̀ tẹ́mi náà ní, kájọ gbé kalẹ̀. Bàbá ní lọ́kàn ní 1962 ni bàbá ti ní lọ́kàn tí wọ́n ti ń káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n afa ẹ̀kọ́ wa ẹjẹ́ àṣekínní yóò dà yóò ṣe kínní. Àmọ́ ń jẹ́ tọ́lọ́ wọn ṣe tàkíkù òmìníyà yìí tí ó rí aláìsí idea yìí, òun ní 1964, mimma ja'ala ulaika al-abaha fi rabitatil a'imma wal ulama an yattafiqu ala ta iqamati wa tanzimi dhalika al-mu'tamar ta'didan ala mururi 60 ama min ta'sis hadhihi ar-rabitatil azima. Ló bá jẹ́ pé gbogbo àwọn bàbá yóò afẹ́nu kò pé ọ̀dà ẹ jẹ́ ká kú tiẹ̀ wá ṣe mú támárù yìí ká fi celebrate 60 solid years. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dé lónìí, wọ́n ẹbí yẹ ẹlòmíì nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ́ balẹ̀ Yorùbá yìí jẹ́, tẹ́ ẹ ní lọ́kàn pé àwọn bàbá yìí lè ṣerú ìjókòó bẹ́ẹ̀, tẹ́ ẹ ti rò pé ẹ̀yin lẹ fẹ́ máa rule, ẹlòkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ rule, ẹ fẹ́ gbọ́ sáwọn bàbá ńlẹ́nu ẹ àbí iná bí gbogbo àwọn wàhálà tí ń ṣẹlẹ̀ yìí. Gbogbo yín náà fẹ́ jọ̀gá, oníkálukú náà fẹ́ jọ̀gá, káwa máa lọ. Ẹ bá wá wo gbogbo òpó àkọ́kọ́ náà, mo sọ̀rọ̀ kan lánàá, mo rí pé mo nídìí kí n ṣe tẹ̀sí qalil nípa ẹ̀. Òun náà ní wípé nípa àwọn arúwàsáhùl kùtàmá àtàlà àn wà á ila ra'isina al-adir li rabitatil a'imma wal ulama. Òun náà ni wípé níjọ́ tí wọ́n dá rọ́bìtọ̀ lẹ̀, tí Sheikh Ádámù dá a lẹ̀, èyí tí ń bí yín nú nìyẹn, tí Sheikh Ádámù ṣe kíni, tí wọ́n dá a lẹ̀, tí wọ́n pe gbogbo àwọn àfáà, ara wọn tó jẹ́ wọn ń wo, ara wọn tí ò jẹ́ wọn ń wo. Sheikh Ádámù ò sì fi kíní yíyí wọn ò fi kí gbogbo wàhálà yóò tó ṣẹlẹ̀ làwọn ti kánú tí a Sheikh Ádámù kò fẹ́ sí tíra àwọn kan tí bàbá òun ní ṣe reference sí Rabitatul A'imma wal Ulama. Mimma yaj'aluna an na'rifa anna al-allama al-Ilori alimu mustaqbali, is a futuristic scholar. Bàbá ti mọ̀ pé gbogbo àwọn kíní yóò ṣẹlẹ̀, wọ́n dẹ̀ lákọọ́lẹ̀. Wàhálà fi hadisati yajaluhu ala infiradi nafsi aliman la yumkinu istimalu ismihi lil kadhib. You can never use Maulana's name to lie against anyone. You can never. O lè lóókọ bàbá láti fi parọ́, torí gbogbo nǹkan tó fẹ́ bá parọ́ ń pa rẹ̀ ni bàbá ti ní àkọọ́lẹ̀ rẹ̀ tó ti wà documented, musajjalun bishaklin rasmi bisigatil kitabati bilqalami bil ibri ala alwaraq al abyad. Bàbá put everything in white and ink tó jẹ́ pé kò sí irọ́ tó lè pa. Gbogbo àwọn bàbá wa tí wọ́n sì jọ kó wọn lọ́wọ́, tí ó jọ dá á lẹ̀ yìí, wọ́n kó wọn lọ́wọ́, wọ́n sì ní gbìyànjú títí wọn. Àwọn bàbá tàwa náà kó wọn lọ́wọ́. Àmọ́ the fact pé èèyàn kan ní mọ́ ní idea ilẹ̀ ẹ̀fẹ́ gbọ́ ní ń dá wàhálà lẹ̀, tí ó sì sáburú níbi kéèyàn kan la idea, èèyàn kò ní, ṣùgbọ́n òun nìkan ò ní lè dá ṣe, wọ́n jọ ṣe ni. Bàbá ò sì fi Lam yakun fadilatu yughatti kaffa yadayhi ala kulli juhudin bazala kullu wahid min ulaika al-ulama'i alladhina istada'ahu wa labbahu wastajabu lahu hatta ta'awanu ma'ahu yadan biyad ala insha'i hadhihi ar-rabita wa tatwiri mustawaha ila haythu hiya mawjudatun alayhi al-yawm. So àwọn bàbá yìí náà nípa, àmọ́ ẹ fẹ́ gbé jẹ́ nígbà tí bàbá Sheikh Adam bẹ̀ láyé, gba bàbá ò Sheikh Adam déédéé tí bàbá Mudiru Markaz, bàbá tèmi sọ fún mi, bàbá mi ò lè mẹ́tẹ̀lá àfa rẹ̀, wọ́n jọ lọ ni lọ ń Bódìjà tí wọ́n ti jọ jókòó. Wọ́n ní gbogbo àfa Sheikh Adam ní ìwọ̀n ẹgbẹ́ àfa ẹ̀yìn náà sọ tiẹ̀. Àbá ní máa jẹ́ great grand commander, great grand commander tẹ́lẹ̀ rí tí Maulana Mudiru Markaz ń sìn yẹn ní ń bí yín nínú. Ẹ sọ jáde, oní ń bí yín nínú. Ẹ sọ, tẹ bá ti sọ àwọn àmọ̀ á sọ fún yín pé ẹ ṣe sùúrù ni o, pé ká gbà fọ́ Ọlọ́run ní sinmi o, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi, ká dára ó ṣe kọ̀ láì gbà, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi. Ìtí ń bí yín nínú nìyẹn. Nígbà màá fẹ́ ṣe tẹ̀gírùn tẹ̀síhùn tafifun يجب علي أن أدخله على ما قد تلفظت به فيما يتعلق بالرؤساء القدماء وحتى إلى الرئيس العالي لهذه الرابطة العظيمة. Òun náà ní wípé ẹ fi mọ̀ bí ẹ̀dá tó lọ ṣe Sheikh Adam ká máa kọ nǹkan nìkan ló mú òun la kò ṣe wọ́n hàn rí pé wọ́n fẹ́ gbólórí olórí tí gbogbo ìfẹ́ ó bò rí hásẹ́ẹ̀tì ó búrí hásẹ́ẹ̀tì fil hayati qatilun lil muslimina fi biladi Yorùbá, lil muslimina fi biladi Yorùbá. Hubbu rihasati, èmi mo fẹ́ jó lórí, ká gba olórí lọ́wọ́ mọ́ríkàsì ìtí ń dá wàhálà lẹ́nu ló bí gbogbo àwọn ọmọ tí ń pariwo súnà súnà súnà. Wọ́n sọ ẹ mọ́ mọ́ lọ lé kẹ́ mọ́ríkàsì, ẹ mọ́ ṣe gbá, wọ́n ń palangba mẹ́, wọ́n kọ́ wọn lóògùn. Wa hatta alladhi ta'allama wa taharraja fil markaz qala bimithli dhalika al-kalam as-sayyi fi haqqi al-markaz alladhi ta'allama fihi alanan hirsan ala madiyat al-ayat. Ẹn tó kéwú mẹ́ríkàsì náà sọ pé sakasaka báyìí ni wọ́n fi kó oògùn wá nínú mẹ́ríkàsì. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, Ọlọ́run ó gbà gbogbo aburú yín lórí ẹ̀. Níjọ́ tí bàbá Sheikh Adam tí wọ́n dá kínní ilẹ̀ pẹ̀lú àwọn bàbá tí wọ́n kún wọn lọ́wọ́ tí wọ́n jọ gbé kalẹ̀, bàbá wa àkọ́kọ́ tó jẹ́ president general onáà Alhaji wa Parakoyi, chief imam of Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ máa tó kìí sọmọ Amẹ́ríkàsì o, ẹ ń gbọ́ mi yóò. Ibi tọ́mọ Amẹ́ríkàsì bá ti jẹ ipò, àwọn ẹ̀dọ̀ kí ipò tí ń bẹ ní rábítọ̀ nàtkúrùhà sardan ila masami'ikum wa natruku ba'da dhalika al-majala lil-hukmi ala ma idha kana al-mu'tamar lil-markaziyyin wa anfusihim aw aman asatan aw annahu kana ya'ummu al-muslimin wal-ulama'i al-muslimin wal-ahimma fi biladi Yorùbá. Àwọn àmọ̀ bọ́yá lóòótọ́ gbogbo tí ń wí fún yín lórí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀. Àwọn tí ń wí an tariqi adamil kudra ala ikhfa'i karahiyatin lil markaz, nítorí pọ̀pọ̀lọpọ̀ tí ń wí ìkórìíra ti fẹ́ jó inú rẹ̀, inú ẹ̀ ń gbóná láti jọ́ tó ti rí tí conference yẹn ti ń wáyé ní nǹkan tí ń ṣe ni ò ti gbádùn mọ́, kò wá mọ tó lè ṣe, ọwọ́ afẹ́ máa tú bí ejò, wọ́n ń sọ ìsọkúsọ Ọlọ́run láì. Ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù Ọlọ́run. Innal ladina yuhibbuna an tashi al-fahisha, tẹ́ ń fẹ́ kí wàhálà ọ̀sà máa ṣẹlẹ̀ àṣẹ conference àwa ní sinimá lájọ ti ṣe conference. Bẹ́ẹ̀ bá tẹ̀ kí ní ṣe ọ̀rọ̀ conference ni, bẹ́ẹ̀ tẹ̀ kí ní ṣe, kí ló dé gẹ́? Àwọn kẹsàn wọ́n pàtàn kìtàn, kí ni wàhálà? Ẹjá máa bá ti ẹjá máa ṣe ń tàn ṣe lọ náà, kó kálukú máa ṣe tí ń ṣe lọ. Bọ́ bá dé rọ́bìtọ̀ ní ìsìn laisa hunaka man yatruduka minal indimami ilayhim. Tó bá sá ti já àfa tó sì jẹ́ ipe ilẹ̀ Yorùbá ló ń gbé, tí èsì pọ̀ fọ́ sí geographical section tí ó sọ ọ́ di ọmọ ilẹ̀ Yorùbá ṣẹ́gẹ̀tẹ̀ sókòsí tó burú.
Ẹni àkọ́kọ́ tó jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Ogun State, ilẹ̀ ni àkọ́kọ́, bàbá wa Alhaji wa Parakoyi. Ẹlẹ́ẹ̀kejì ni Alhaji wa Muhammad Qasim Yayi Akorede, the chief imam of Ondo State, Àkúrẹ́. Sọmọ Americas ni ẹ ṣiṣẹ́ Ádámọ̀ gbẹgbẹ kó ló ń fẹ́ jẹ president. Bàbá ń bẹ láyé ń gbogbo ìgbà tí ó gba àwọn kíní tí àwọn bàbá yìí ń jẹ president. Nǹkan ẹyọ kan tí bàbá dìmú náà ni mansilbul secretary káàtìbù zero. Ẹnu kan tí wọ́n ń ṣe nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá tó jẹ́ president ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀yin tí ń pariwo kò sí gbá ń bẹ̀, kò sáwọn ń bẹ̀, má bínú mọ́, má bínú mọ́. Ọ̀gbà pé ó lè wáyé ni tá ń sọ fún ọ pé òsádàbí ń bẹ̀. Adábí ló pọ̀ ń dókòó tí ń sì máa tó fún ọ. Tó bá yẹ pé tí ń bí ọ́nú nìyẹn, adábí pọ̀. Ìfúnnú àwọn tí ẹ di ìjókòó yẹn mú adábí, torí tí ń bá ẹni tó jẹ́ overall chairman nu LOC, Local Organizing Committee, Lajnatu Tanzim al-Mahalliyya, ó ní bàbá wa Sheikh Dr. Iskil Kọ́láwọlé Lawal Sugar, the Wakil Muslimin of Yoruba Land, Edo and Delta, the overall chairman LOC, laysa bil markazi, innama fadilatuhu halimun sheikhun adabi. Ọmọ adabi ni wọ́n. Àwọn ní wọ́n sì líìdì ìjókòó LOC. Àwọn lọ́lọ́run ọba ọmọ àwọn làwọn èèyàn nọ́ọ̀sì wala yasaluna yushiruna ilayhi bí asabi al-sana wa shukr wal itiraf wal ishada, لأن الشيء إذا فسد ينسب فساد الشيء ذلك الشيء إلى من هو رئيس أصحابه. Tí nǹkan kan bá bàjẹ́, ẹni tó jẹ́ olórí àwọn tó ní nǹkan ni wọ́n máa bú. Tí nǹkan bá sì dá, ẹni tó jẹ́ olórí àwọn tó ní nǹkan ni wọ́n máa yìn. Hatta law lam yakun huwa aksara man basala judan li ja'ali zalika shay'in jayyidan. Kódà kó jẹ́ pé òun gangan kò nípa kankan tó kó ábìlì tẹ. Bàbá Shehu Ṣúgà, wọ́n gbìyànjú púpọ̀, àwárí wọ́n dààmú, wọn ò dúró ní sá lọ min ajli an yakuma bi istidafati kulli man kana mad'uwan ala alwajhi almatlub wa kama yanbaghi, láti ṣe pé wọ́n ṣàfẹ́ attend, wọ́n fẹ́ satisfy everybody ila adi wa mustawa kifaya. Kọ́nà ọba ní ṣe dáadáa fún wọn. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀kẹta ní bàbá wa Fadilatu Sheikh Mustapha Ajisafe, the chief imam of Osun State, Òṣogbo, rahimahullah ta'ala. Adabi ni wọ́n. Àwọn ni wọ́n kírun lé bàbá mi là níjọ́ tí àwọn wálìdí wá jáde láyé 2013, gẹ́gẹ́ bí ṣáráfù fún wọn wípé olórí ìmáàmù gbogbo Ọ̀ṣun State, tọ́lá àwọn olórí ìmáàmù gbogbo Ọ̀ṣun State ń jọ́ náà lọ. Àwọn adabi ni wọ́n. Wọ́n jẹ́ president general fún ìntí ń jẹ́ rọ́bítọ̀. Kí wọ́n lọ sọ rọ́bítọ̀ di markazi àbíká ní mú támọ̀rù rọ́bítọ̀? Gbogbo ẹ̀yin ará alé ẹ̀bá ní dá. Náà ẹlẹ́ẹ̀kẹrin iná ni Alhaj Al-Imam Zuarabu Zari, the chief imam of Ibadan land. Ọlọ́run mẹ́sà ìbánikẹ́ bàbá náà, wọ́n láì ní kúrì ọlọ́run. Ṣé markazi ni wọ́n? Bàbá wa tó ní ọlọ́run amadahu Allahu bí umurin madidin wa bí haishin rọ̀gìdì ala fawqi sa'id. Ọlọ́run bá ní fún bàbá wa Al-Imam Muhammad Jami Kewulere, ilé kéwa mélọ́dọ̀ bàbá wa, product bàbá wa àgbánulé àmì ni wọ́n. Ṣé markazi ni wọ́n? Àwọn nílé mi. Ìbéèrè tèmi wá ni wípé gbogbo àwọn tí wọ́n ń pariwo rọ́bìtọ̀ mọ́ríkàsì lónìí and conference, ẹ bẹ̀rù Ọlọ́run. Wọn ò lé anybody. In as much as dumta anta takuna aliman aw imaman wa taskunu fi hududi wilayati biladi Yorùbá, fabi mukanika an takuna wahida min al-a'da'i al-fa'alin li hadhihi ar-rabita nánú bisọ́nà al-kalami anha. Lópin ìgbà tó wá ti jẹ́ àfà, tó jẹ́ mọ́ọ̀mù, tó jẹ́ séwù, tó jẹ́ mùkọ́dámù, tó jẹ́ mùrídí, tó jẹ́ múrṣídù, ààyè gbọ́ kí wọ́n náà wá gba membership card, kó o sì di rọ́bítọ̀, kó di bisifati annaka azọ́ta ala bitaqati shakhsiyya aw bitaqati huwiyya an tusbiha ala dhalika Udwan fa'alan mu'tabaran li rabitatil a'imma wal ulama. Ìwọ náà ti di ẹni tí wọ́n pè ní rọ́bítọ̀. So ẹ méjì asọ̀tẹ̀ káwá wo gbogbo òpò tí ń bẹ lónìí nínú rọ́bítọ̀. Bàbá wa rọ̀ yìí sùn tòníwé sọmọ Markaz wèrè kan, èmi yẹn sì bú ẹ̀kọ́ lọ́wọ́ forí jèmi aláàánà ní atlaktu alayhi kalmata wèrè, ọlọ́run níṣẹ́ wèrè. Àmọ́ ẹja yíwa wa padà. Ó ní wọ́n ń fi bàbá wa jẹ́ president general, wọ́n fi ẹ́ ṣe bench warmer. Ẹ sáfẹ́ dá wàhálà alẹ́ lọ́wọ́ tán ìtàn rọ́bítọ̀ nígbà Sheikh Adam. Sheikh Adam ní alqahidul kulli, the grand commander. Àwọn wọn ní ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí. Nígbà tí mùdírù ọ̀hàn ṣe hàn ṣé wọ́n kéré kí wọ́n jẹ́ràn yìí sùn ni? Wọ́n ṣe hàn rẹ̀, wọ́n ṣe hàn pé ẹjẹ́ ń fọmọ mọ́ríkàsì ibẹ̀, wọ́n ṣe hàn pé ẹjẹ́ ń pe ọmọ mọ́ríkàsì kọ́ wá jẹ́ sẹ́kítírì, wọ́n ṣe hàn pé ẹjẹ́ ń pọmọ mọ́ríkàsì kọ́ wá jẹ́ wàkílù ilẹ̀ Yorùbá. Bàbá wa Ṣúgà Adábí ni wọ́n, àni wàkílù mùsùlùmí. Bàbá wa Sheikh Abdulrazak Ìṣọ̀lá, mufti ilẹ̀ Yorùbá lọ́ndà arábítà, wọ́n ẹsẹ̀ mọ̀rìkàsí. Àwọn ipò tó jẹ́ ẹ̀dọ̀ kí ipò nú o. Ok, fọ́ọ̀rù ulama Batuta láti Ondo State, ọmọ adábí ni wọ́n, fáàrù ulama ìbíláàdì Yorùbá, ipò ńlá èyí ò bá wọn. Bàbá wa Wasirul Muminin, bàbá wa Adékúnlékún nílùú Ẹdẹ, ọmọ tó bàbá ṣe Kamaludin Ládàbí ni wọ́n. Ipò wo wá ní ipò tó jẹ́pò ńlá tí ọjẹ́pò ńlá rọ́bítọ̀ tó wá jẹ́pò ní ọmọ Amẹ́ríkà sí dìmú? Ẹjẹ́ àjọ dáa gbogbo àwa tá ń wò wá, ẹjẹ́ bẹ̀rù Ọlọ́run ká sì máa mọ tá a bá máa fẹnu sọ. Afẹ́sọ̀ òkè ìbá dáa kẹ́ ẹ yí padà, àti gbogbo àwọn tó jọra irú yín, ẹ yí padà níbi tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ kẹ́ni mọ́ ní. Ọgbẹ́ tí bá ń ṣe yìí nàtàbìrì ṣẹ́ẹ̀sán àtìlà bílà amelin, someone who is ideal tí ò ní nkẹ́kẹ́ tí ń ṣe ìní mẹ́ṣe ogun tẹ́ ń ṣe. Bẹ́ẹ̀ sì ní nínú ta tó fẹ́ jóyè ogun wa ní pé àwa tá a débẹ̀ la lè ròyìn. Laysa al-abar kal-mu'ayyan. In tí ẹ bá sọ fún òní dàbí ẹ sì máa sọ pé sin is believing. So min asbabi tasdiq shay an yatimma ru'yatu. Nínú kẹtí yẹn fi lè gbà pé nǹkan rí bẹ́ẹ̀ ni kò fojú rí. Gbogbo stéètì kọ̀ọ̀kan ni wọ́n ṣe tàdídù àti tàyínú fúndúkì fún láwọn ẹlẹ́gbẹ̀ẹ́ tó dáa tọ́rọ̀ yẹn lọ́rùn tí ò nìyẹn la tẹ́ pé gbogbo stéètì wọ́n hàndù fúndùkù fún pé stéètì tí yín rìn lọ́sùn, fúndùkù tí yín rìn lọ́sùn, fúndùkù tí yín rìn lọ́yọ̀ọ́, fúndùkù tí yín rìn ní abẹ́ Ògùn, fúndùkù tí yín rìn lóńdó, fúndùkù tí yín rìn lẹ́kìtì, fúndùkù tí yín rìn lẹ́kọ̀ọ́. Wọ́n fún gbogbo èèyàn, wọ́n sì fún gbogbo participant tó bá wà mú tabar ní opportunity pé kó ní ó ṣe ìlkọ́ kalmati, ìlkọ́ àwòráàkì. Òǹkàlùkù náà ń ní involvement, òun náà dẹ̀ ń give in present paper tó náà dẹ̀ ń sọ. Kódà bí àáfàá yìí wíwá tí ẹlẹ́wà ana bayna ta'akud min majika wa min adami majika lil uduri fi hadha al-mu'tamar. Mi ò n tí mi bá mà mo máa ń dá ọ̀tẹ̀ bọ̀, mo gbọ́ pé lé àáfàá yìí náà wá bẹ̀. Tó bá yẹ pé ń jọ́ náà gan ẹ̀yin náà lẹ́ fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ́ni tẹ́ lọ bá wọ́n fẹ́ iná lọ́rọ̀ sọ náà. Adábí sọ̀rọ̀ ń jòkó, Zumari sọ̀rọ̀ ń jòkó, gbogbo jihadul ilmiya ló sọ̀rọ̀ ń jòkó, òṣè tí wọ́n fún láàyè kọ́ sọ̀rọ̀. Lópin ìgbà tó ọba ti jẹ́ wípé àáfàá ni ọ́, tẹ́sí mọ́bi tó ti kéwú tí wọ́n náà sì nípa nínú ilé ayé tó sì wá ń bẹ̀, wọ́n fún ọ, ẹnìkan kò sì lé ẹnìkankan. Àfẹ́ẹ̀sà òkè tó bá yẹ pé yìí náà wá ẹwà ní èmi náà ní mùlàzọ́tò kana al-mudiru li yasma laka bi ibda'i mulahazati. It will have often permitted you to say your own and show your express your kí ni wọ́n ti ń pè observation. Ẹnìkan kò lé ẹnìkan kan ní rọ́bìtọ̀. In ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qauman bijahalatin Fatisibu fatusibu ala ma fa'altum nadimin. So gbogbo àwọn tá a tò kalẹ̀ yìí, kò sí ọmọ mọ̀rìkàsí kẹ́ tó lead gbogbo ọ́fíìsì tàwí. Kí wàá ló lè tí mùdírù bá jẹ́ grand commander? Fa inna liqa'ida likulli yafina mùdírù limarkasi sheikhu suyukhi. Mùdírù limarkasi sheikhu suyukhi. Agbọ́mọ́ bí wọ́n agbógun mọ́ ti di bàbá wa, ọba wa fà, Ọlọ́run jẹ́ mi wọ́n oògùn fún wa. Ọba wa fà, Ọlọ́run jẹ́ mi wọ́n oògùn fún wa. So nítorí díẹ̀ yìí, we came out purposely to guide the general public from being misinformed, from being kí n sọ pé bóun mo ṣe lè put it, pé kí àwọn èèyàn ó má tẹ̀ wọ́n so that they can be taken so easily. People are just here and there feeling bitterly, sorrowly, all because Ọlọ́run ọba pé kí àwọn bàbá yìí ọ̀la ṣèyọrí. Lẹ́ẹ̀kan sí, bàbá wa President General Fadilatul Walid Al-Imam Muhammad Jami Kéwúlérè, tí wọ́n ń jẹ́ ìdùnnú àti iyì bàbá wa àgbánú ilé àmì ń wòrán yìí. Ọlọ́run mọ́sá jẹ́ ẹ̀pẹ́ fún wa o, ẹ ní ṣubú, Ọlọ́run ní darọ́ bí tọ̀rú wọ́n láì ní kúrì Ọlọ́run. Bàbá wa Sheikh Al-Imam Dr. Mayor Abdulhamid Ọlágòkè Aládéṣẹwà, the Chief Imam of Ondo Ọ̀wọ̀ land, tí ẹ jẹ́ Secretary General, Ọlọ́run balẹ̀kíọ́lá kó má fi yín sílẹ̀. Bàbá wa àgbà nínú àwọn co principal chief host tó jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ bàbá fún wa nínú rọ́bítọ̀, olóyìn bàbá wa Sheikh His Eminence Sheikh Al-Imam Abdulgani Agbọ́tọmọ kékeré. Àwọn mọ̀mọ̀sílù náà pọ̀ tí wọ́n wá represent bàbá ń kalẹ̀, bàbá wọn alálìísì, bàbá wa kéèké ọlọ́ṣọ́, wọn ní wọn ń jókòó tí wọ́n gba àwọn èèyàn sì dùn, tí àwọn tá ń wò à ń búdìn masafa asbana nunzuru ilayhim am qurbin masafa, tá à ń rí wọn. Wa kullu wahidin minhum kana layyina janib, kana kullu wahidin minhum yuqarribuna ila jiwarihi kama law annana nahnu fi nafsi al-mustawa ma'ahu. Gbogbo àwọn tá a máa wò tọ́lọ̀ ń ṣe ní ẹ̀rìmọ̀ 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 tí ẹ̀rẹ̀ǹtẹ̀ ẹ̀rẹ̀ǹtẹ̀ tí ẹ tóbi láyé, tá à ń wò wọ́n nínú ìjára àfa á rí wọn gbogbo bẹ̀lẹ́sẹ̀ kún. Ẹni tí ọ̀wá yóò dùn lóòótọ́, àmọ́ ẹ má fi ọ̀tẹ̀ kún ìjọ mi, ẹ̀jẹ̀ gbogbo wa náà kún bẹ́ẹ̀. Ọlọ́run ọba ò ní ba rọ́bìtọ̀ jẹ́, kò ní ba ilẹ̀ Yorùbá jẹ́. Akíbàbá wa Ìsẹ́mínà Sheikh Sikrullah Babalọlá, the president, League of Imam and Alfas, Ogun State, táwọn náà ń jẹ́ vice chairman. Bàbá wa gbọ́tọ̀ ọmọ kékeré ní grand patron. Ọlọ́njẹ́ mi bàbá ogun ilẹ̀ Ìbàdàn, ọlọ́mọdé arúmọ́ bàbá lórí wọ́n láì ní kúri Ọlọ́run. Lẹ́yìn ẹ̀, akí ìsẹ́mìnà Sheikh Al-Imam Musa Rọ́bì Animashaun, tí wọ́n jẹ́ grand chief imam Ọ̀ṣun State lọ́dọ̀ tàwa ń gbà yìí. Bàbá wàláì masalnakum ala akmal wajhi wa kama yanbaghi, a represent yín dáadáa bàbá. Ọlọ́run ní da ìpínlẹ̀ Ọ̀ṣun rú, wàláì ní kúri Ọlọ́run, ẹ̀ sì pẹ́ fún wa. Lẹ́yìn ẹ̀, bàbá wa His Eminence Sheikh Al-Imam Sulaiman Lola Ọlọ́run tó yìn, Chief Imam of Lagos State, وكانت ولاية الجوسي ممثلة في المؤتمر بشكل جيد حسن جدا للغاية. نسأل الله طول العمر لفضيلة الإمام الأكبر لولاية لاغوس. Ọlọ́wọ́ bá dìkọ́lá yóò bá ní sèyí dáadáa. Àwa kí Ìjẹ̀bú, bàbá wa Chief Imam Ìjẹ̀bú land tí wọ́n gbàlejò wa, Almudiful Akbar. Bàbá, ẹ ṣe dáadáa púpọ̀, ẹ tọ́jú wa níjẹ̀bú, gbogbo àwọn àfa wọn dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá His Eminence Sheikh Al-Imam Miftah Dean Gbadegẹsin Ayanbadejo, the Grand Chief Imam of Ìjẹ̀bú land, àwọn bàbá náà wọ́n ṣe dáadáa. Bí ti bá rí Ìjẹ̀bú wá ìdàtẹ́n mímmakọ́ọ̀tì wìláyà ti Ògùn gbẹ̀gbọ́gùn State náà lọ́gbà aláyejò, inú àwọn tí ń jẹ́ co-host tí wọ́n gba alálejò ń bẹ̀ náà ni bàbá mi àgbà His Eminence Sheikh Sadullah Bangbola, the Grand Chief Imam of Egbaland. Ọlọ́mọsá ìjárí bàbá pẹ́. Àwọn bàbá wa ní rọ́bìtọ̀ nìyẹn. Lẹ́yìn náà ni bàbá wa Alhaji Sheikh Qadir Jinadu, the Grand Chief Imam of Remaland. Ọlọ́run ní bà ìpínlẹ̀ Ògùn jẹ́, Nàìjíríà Ọlọ́run ní bà jẹ́, ìpínlẹ̀ Ọ̀ṣun Ọlọ́run ní bà jẹ́.
Àwọn akíkọ̀ host, bàbá wa His Eminence Alhaji Daoud Mẹ́kẹjọ Ọlá Akin Ọlá, ààrẹ Mùsùlùmí of Yorùbá land, Edo àti Delta State, gbogbo yín pápátá kí. Àwọn kí bàbá wa Ususan tí wọ́n jẹ́ títí wa lọ́sùn State, tí ó sì ń jẹ́ aṣíwájú àdínní of Yorùbá land, bàbá wa aṣíwájú Dr. Khamis Ọlátúndé Badmus. Ọlọ́wọ́ bá àlekíọ́lá kò ní bá yìí tí ń jẹ́ rọ́bìtọ̀ jẹ́ o. Gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n fẹ́ bàjẹ́, kánà fi adínà tawakkun àti annahu kánà bí mukanikum injahu tanzimi wa iqamati hazal mu'tamar wa fil qadim wal qadim afdal bi idhnillah. Wọn gbà pé ẹ lè rírú ẹ̀ ṣe, wọ́n fẹ́ máa dà á pọ̀ ni. Tá a bá dé máa péjú pésẹ̀ ní gbogbo pẹ́yọ́ àlá àsáàsì sannatain marratan kulla sannatain, táwọn ń péjú pésẹ̀ lọ́dún méjèèjì bá ń gbogbo àwọn differences wa á máa treat ẹ̀, ó kálukú á sì máa fẹ́ràn ara wa. Àmọ́ kò wù wọ́n, ideology tí wọ́n gbé dé ni ẹ fi á máa lò wọ́n lẹ́yìn bàbá ẹ̀ ṣe dáa. Ọlọ́wọ́ bá sì jẹ́ àmọ̀ wípé wa alfadlu lil mutaqaddimin wa in ahsana al mutaakhirun. Ẹ̀yin bàbá tẹ́ ẹ ní fún irú initiative báyìí tẹ́ fi gbé wọ́n bìtọ̀ kalẹ̀ pẹ̀lú bàbá alámàlì Ìlọrin sọ ibn fikro tọ́lọ́wọ́ bá ní kí wọ́n ní idea náà, ẹ̀yin gangan lẹ̀ ń ṣe Islam, ẹ̀yin gangan lálùsùn náà, Ọlọ́run ní fi yín lẹ̀ o. Àkí inú àkó host wa níbẹ̀ náà ni bàbá àdínní of Yorùbá land, Ambassador Túndé Túnjọ Ìṣọ̀lá Sharafdeen OFR. Ọlọ́wọ́ bá àlekè ọlẹ́ ẹkú náwó náírà. Gbogbo àwọn bàbá tá à ń wí ni wọ́n dúró ti wàhámẹ́lú yadan bi yadin min ajili injahi iqamati wa tanzim al-mu'tamar, fajazakumullahu khayral jaza. Nínú àwọn màmá wa tí wọ́n jẹ́ co-host iná ní alájà wa Sakina Adékọ́lá, ìyá àdínní of Yorùbá land, Edo and Delta. Ọlọ́ọ̀bà àlekẹ́ọ́lá yóò bá ní dúró tì yín, pàápàá jùlọ màmá wa, torí pé ẹgbẹ́ kan Saudi ni mí bí n tiẹ̀ sí pẹ̀lú wọn jasadiya mọ́ wà pẹ̀lú wọn ruhiyan. Màmá wa tí mo fẹ́ dákọ̀ yìí, tí wọ́n bá ń sọ wípé ẹ̀mí Ansarudeen ní gbogbo South West yìí, màmá yìí jẹ́ kan nù wọn, pàápàá jùlọ nílẹ̀ wo màmá wa alájà wa Chief Siddiqo Adéríbigbé, tí wọ́n ń jẹ́ ìyálóde àdínì of Yorùbá land, Edo and Delta. Gbogbo ìlà kí o bàbá Wasirul Muminin, bàbá Adékúnlékó, Ọlọ́run kó bá ní dúró tì yín. Bàbá Chief Imam of Àkúrẹ́, ẹkú dìde, ẹkú ọrọ̀ ẹ̀sìn, Ọlọ́run ní fi yín lẹ̀. Akí bàbá wa Wakilu Muminin gbogbo Ọ̀yọ́, bàbá wa Kamil Kọ́yọ̀dé Kóyèjọ Ọlọ́ṣọ̀, bàbá Kéèké Ọlọ́ṣọ̀, Ọlọ́run ní fi yín lẹ̀. Bàbá Sheikh Imam Muhammad Tajudeen Adéwùmí Mustapha, ẹkú àṣeyọrí o. Àṣeyọrí tẹ́ ẹ ṣe ní bí àwọn ọmọ lẹ́ńjẹ́ lẹ́ńjẹ́ yẹn ń lò, torí wọ́n rí i pé gbogbo ọjà àwọn ti burst. Wọ́n rí wípé ìfẹ́nukò tí wọ́n rò pé ò ní ṣẹlẹ̀, ó ti fẹ́ máa ṣẹlẹ̀ báyìí. Ọlọ́run sì jẹ́ ó ṣẹlẹ̀. Bàbá Secretary General, League of Imam and Afas ní Ogun State, àwa kí bàbá wa Sheikh Mikael Shile Rufai tí wọ́n jẹ́ mufti gbogbo Ogun State, Ọlọ́run ní fi yín lẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ gbàlejò wa tẹ́ ṣe dáadáa, akí ususan akí àwọn ruwasa kulli lajna min lujani lajna min lujani tanzim almahaliya, gbogbo àwọn tí wọ́n jẹ́ chairman fún tí wọ́n head gbogbo committee mẹ́rẹ̀ẹ̀rin tí ìjókòó ìfi ṣe ṣe, itibara wabtidahan min dhalika ra'is al-kulli, bàbá wa tí wọ́n jẹ́ overall chairman fún LOC, Sheikh Dr. Iskil Kọ́láwọlé Lawal Sugar, the Wakil al-Muminin of Yorùbá land under Arobito. Ọlọ́ọ̀bà àlekíọ́lá yọba ní ṣe dáadáa fún yín. Mo wá kí àáfàá mi, àna àáfàá mi, Fadilatu Sheikh Mustapha Hussein Hamza Dohak, the secretary to LOC, great secretary. Bàbá náà, wọ́n yáàyè púpọ̀, wọ́n gbìyànjú lórí total satisfaction, 100% satisfaction gbogbo àwa tí wọ́n pè, wọ́n ṣe dáadáa. Ọlọ́run ní fi yín rẹ̀. Bàbá mi Hamza Dohak, Ọlọ́run kó bá nìkan. Bàbá mufti àná fún gbogbo ilẹ̀ Yorùbá àti Edo and Delta tí wọ́n jẹ́ wálìdí yín, Tilmidul Ìlọrí, tí wọ́n sì jẹ́ Farul Ìlọrí, Ọlọ́run kó bá nìkan wọn. Akẹ́ àfa wa, bàbá wa tí wọ́n wá jẹ́ kó gbogbo àwọn Ọ̀ṣun lọ, àwọn ní kó gbogbo àwọn Ọ̀ṣun lọ, Sheikh Dr. Maruf Ìṣọ̀lá, the Naib Imam of Òṣogbo, tí wọ́n jẹ́ Naib Imam gbogbo tí ń jẹ́ Ọ̀ṣun, chairman organizing committee. Akíṣẹ́ Sirajudeen Batuta, Farul Ulama of Yorùbá land, Edo and Delta, táwọn náà jẹ́ kan nínú LOC member. Àwa kí bàbá mufti Biladi Yorùbá.